Jẹ́ agbérí ìwóyà.
Eriwoya, ayago ayatọ́ eriwoya.
Ẹ jẹ́ agbérí ìwóyà.
Eriwoya, ayago ayatọ́ eriwoya.
Tí n bá ní eré ìwóyà.
Eriwoya, ayago ayatọ́ eriwoya.
Ìtumọ̀ eré ìwóyà.
Eriwoya, ayago ayatọ́ eriwoya.
Òun ni ẹtẹ́ tí ẹ gbọ́ mi.
Eriwoya, ayago ayatọ́ eriwoya.
Òyìnbó ní listen clearly.
Eriwoya, ayago ayatọ́ eriwoya.
Ẹ jẹ́ fara balẹ̀.
Eriwoya, ayago ayatọ́ eriwoya.
Ọkùnrin eré ìwóyà.
Orin ayọ̀, orin ifá tuntun, orin ayọ̀.
Obìnrin eré ìwóyà.
Orin ayọ̀, orin ifá tuntun, orin ayọ̀.
Ọmọdé eré ìwóyà.
Orin ayọ̀, orin ifá tuntun, orin ayọ̀.
Àgbààgbà eré ìwóyà.
Orin ayọ̀, orin ifá tuntun, orin ayọ̀.
Ẹni bá gbérí ìwóyà.
Orin ayọ̀, orin ifá tuntun, orin ayọ̀.
Ìyẹn àríjẹ́rí mu.
Orin ayọ̀, orin ifá tuntun, orin ayọ̀.
Àríbá ti ṣe.
Orin ayọ̀, orin ifá tuntun, orin ayọ̀.
Àwa rọ́nà gbégbá.
Orin ayọ̀, orin ifá tuntun, orin ayọ̀.
Gbogbo ẹni gbérí ìwóyà.
Orin ayọ̀, orin
Kò ní pẹ́ rárá.
Ọmọ ẹ ò níyàn kú.
Orin ayọ̀, orin ifá tuntun, orin ayọ̀.
Aya ẹ ò níyàn kú.
Orin ayọ̀, orin ifá tuntun, orin ayọ̀.
Ọkọ ẹ ò níyàn kú.
Orin ayọ̀, orin ifá tuntun, orin ayọ̀.
Ẹ jẹ́ agbérí ìwóyà,
Eriwoya, ayago ayatọ́, eriwoya.
Ébà. Ẹ káàbọ̀ o.
Àfọmọ́ yóò lè bá o. Àfọmọ́ yóò lè bá. Àfọmọ́ yóò lè bá o. Àfọmọ́ yóò lè bá.
Mo máa sẹ́ni méjì oúnjẹ ọ̀fẹ́ òkú.
Àfọmọ́ yóò lè bá.
Ṣẹ́bò mi kí n ṣẹ́bò ẹ. Aṣọ rẹ̀ ní ṣẹ́borí egungun àtàlá ní ṣẹ́borí òrùlé. Adé afúnrán yí ẹ̀lùjù tí ó lálàálá tí ó fẹ́ gbà á dirí.
Ìran jẹ́ òde ò igi ẹ̀lù.
Owó táwọn wá ẹ̀lùjù ló wà. Ìrànjẹ́ òde ò igi ẹ̀lùjù. Ire gbogbo táwọn wá ẹ̀lùjù ló wà. Ìrànjẹ́ òde ò igi ẹ̀lùjù.
Ébà.
Àfọmọ́ yóò lè bá o. Àfọmọ́ yóò lè bá. Àfọmọ́ yóò lè bá o.
Ẹ káàbọ̀ o.
Yóò lè bá. Kò máa sẹ́ni méjì mọ́tò ń jẹ ọ̀jẹ́ àwòkọ́.
Àfọmọ́ yóò lè fa.
Orí bá ti kúrò ní yàyà o.
Ẹ̀mí àgbọ̀ mi
ẹ̀ ẹ̀yin èèyàn o. Orí bá ti kúrò ní yàyà. Ẹ̀mí àgbọ̀ mi ẹ̀ ẹ̀yin èèyàn o. Tó bá jẹ́ ká ṣe eré Ifá, ọ̀gá mi bá ní.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ọ̀ṣẹ́ àwòkọ́. Tó bá jẹ́ ká ṣe eré
Bàbá Ayẹ́tán, mo ti rí yín bẹ̀ o.
Ọ̀gá ní Ifá nìyí, ọ̀ṣẹ́ àwòkọ́. Orin Ifá tó gbẹ́jú owó tí kì í ṣe kórìn máa rí máa kọ́ o. Orin Ifá tó gbẹ́jú owó tí kì í ṣe kórìn máa rí máa kọ́ o.
Bàbá. Bẹ́ẹ̀nìyàn ò bá ronú jìn. Bàbá wa àbí ìyá lélẹ́yìn. Ìyá Wólúsì, mo kí yín o.
Kò lè bá wa kọ́.
No, non ló pọ̀. Yeah. Adesso. Àwọn ọmọ tó ń yán lé Ifá ni. Ẹ káàbọ̀ bàbá Yẹ́tán, mo ti rí yín. Ẹ káàbọ̀. Bàbá Láyéré owó, mo rí yín, ológo yín rèé o.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ tí comment, gbogbo yín pátápátá ni mò ń rí. Ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa, Ìṣẹ̀ṣe Làgbà. Òṣàtọ́lá Abímbọ́lá òun àtọ́kùn ètò yín. Bí ẹ bá ti ń darapọ̀ mọ́ mi, ẹ má gbàgbé àti bá mi máa pín. Ẹ bá mi sọ fún alára wípé mo ti wà níbí ní digbí. Ẹ bá mi sọ fún ajérò pé mo wà níbí ní digbí. Ẹ bá mi sọ fún Ọ̀rọ̀gùn léèlà pé mi ọmọ yín kékeré inú ilé yín, mo ti wà níbí ní digbí. Tí ẹ bá ti ń darapọ̀ mọ́ mi, ẹ má gbàgbé, ẹ bá mi máa pín. Ó ṣe kókó gan, ó ṣe kókó gidi gan. Ẹ jọ̀ọ́, ẹ káàbọ̀ ẹ̀yin tèmi. Gbogbo àtọ́ yín, bàbá mi ẹyẹ tán, bàbá Àjàyí. Connessione lenta, ok. Buonasera, Stawizi Young. Ẹ káàbọ̀ ẹ̀yin tiwa nu. Ó dùn mí pé mi ò kọ, I don't have copyright to all the music played on this program, but ó dà pé YouTube, Facebook lè ṣe fún mi tí n bá ṣe tán kí n ṣe display ẹ, kí n ṣe kí ló ti ń porúkọ ẹ̀, copyright, kí ló ti ń porúkọ ẹ̀ lẹ́yìn ètò yìí, but I don't care anyways. Ah, mo busy gidi gan látijọ́ yìí. Ẹ̀yin náà rí pé mi ò ṣètò. Ah, ẹ bá ń gbọ́ bísí bísí bísí, Olúwa ló ní bísí bísí, èmi ni mò ń jẹ́ bẹ́ẹ̀. Mo busy gan. Bàbá mi Adédayọ̀ Alfred, ẹ káàbọ̀ sórí ètò. Alifulani, má yẹ kí iyọ̀ já mọ́ínmọ́ín mi o. Wọ́n ní oní issue pẹ̀lú yàláyà ẹ̀. Wọ́n ló ní issue. Wọ́n ní ní o, mi ò tí ì gbọ́ ètò yẹn, wọ́n ti send ẹ̀ sí mi, but mi ò tí ì rí àyè. Owó dí gan, bọ́wọ́ mi ṣe dí lójú mi ṣe dí. Ṣùgbọ́n téèyàn bá ń ṣe nǹkan ìdùnnú, nǹkan ayọ̀, nǹkan ẹ̀yẹ, òun ló máa ń sọ pé torí pé ẹ̀yin Fúlàní ṣe pé ẹ̀gbọ́n yóò bá lọ tààràtàrà bó tí bó ṣe lè jẹ́ pé ẹ dàgbà láàrin wa. Nígbà tá a sọ pé abilala lẹ́nu nìkan nú yín sọ wípé torí àwọn ìlà ìlà tá a kọ ló ń pè ní lala. Bẹ́ẹ̀ ṣe pẹ́ láàrin wa tó náà, àlàfóró yẹn máa hàn yín bẹ́ẹ̀ ni, torí wípé kì í jẹ́ ti bàbá tọmọ kó má làálàá. Tó ti yé yín. So ojú dí gidi gan, mo busy, mi ò ráyè lórí ọ̀rọ̀ social media gan, mi ò ráyè. Wọ́n wá ní pé Alifulani o, ó mà ti fẹ́ dákú lórí ètò, ó ń sun ẹkún o. Mo ló ń sunkún, kí ló ṣe? Ta ló nà án? Ó dàbí orin Àyìnlá Ọmọwúrà, mo like ẹ̀ gidi gan. Máa ní, ó ní bàbá Àyìnlá Ọmọwúrà ní "Vai dentro, per favore." Àyìnlá Ọmọwúrà máa ní, ó ní níṣẹ́ ló ń wá ẹjẹ́ ó tán rọ́nà ẹni àná lára ń ta owó wèrè ni. Bàbá yẹn ó ti fún yín ní èsì kó tó di pé ó lọ. Èsì pọ̀ gan, àwọn èsì tí bàbá yẹn ti múlẹ̀. Bó ṣe jẹ́ pé bàbá gan ó kọrin Islam gan kó tó tú lọ. Ṣe pé bẹ́ẹ̀ ṣe fi kí ló ti ń porúkọ ẹ̀, búrẹ́dì kó àwọn bàbá wa lómi ọbẹ̀ jẹ nìyẹn nígbà náà. Wọ́n ní o ní issue pé báwọn ṣe ń wo ẹ yìí, ó ní problem gan nígbèésí ayé ẹ̀. Issue yẹn ó dẹ̀ ó ń dùn ẹ́ ní akínyẹmí ara Àlìfùlání. Wọ́n ló wọ́n sọ ní omi ò tí ì wo. Mo ti gbọ́ bàbá yẹn tán ọ̀ àgbọ̀ wá bá mo ti jẹ́ a lot of ètò gan. Ẹ jẹ́ kí n pa fèsì ẹ̀ lẹ́yìn kọ̀ọ̀kan, bàbá mi ẹyẹ tán, ẹ̀yìn kọ̀ọ̀kan ni. Lórí ètò yìí ní alẹ́ yìí, mo kàn wá ṣe preamble ni because mi ò ní àyè. Àyè náà wá dà, kò tí ì sáyè fún mi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Tó bá di ní ọ̀la, mo máa ṣe odindi ètò lé ọ̀rọ̀ yẹn lórí. Màá mú pọ̀ mọ́ ọ̀rọ̀ tí Àlìfùlání sọ, tó sọ pé ó sọ. Mi ò mọ̀ pé wọ́n parọ́ mọ́ ẹni, mi ò tí ì fẹ́ gbàgbọ́. Wọ́n parọ́ mọ́ ẹni, wọ́n sọ pé ó sọ pé wọ́n sọ pé ó sọ pé ayé ara ẹ̀ ń já ẹ̀jẹ̀ gidi gan, ò lè gbà á mọ́. Wọ́n wá ní wípé o fẹ́ sùn ìyáláyà ẹ̀ kí wọ́n bá lọ ṣe òyìnbó wo ni kí wọ́n excommunicate àbí expatiate. Oyin ẹ yá mi lóyìnbó yẹn, ẹ mọ̀ pé mi ò lọ léèwé.
Ẹ mọ̀ pé mi ò lọ léèwé. Báwo lọ ṣe máa wọ́n ní wọ́n báwo lọ òyìnbó wo ni wọ́n pe pé wọ́n dáyàn padà wá láti ìlú òyìnbó lọ síbo nìyẹn? Òyìnbó wo lọ pé? Ẹjọ́ ẹ bá mi kọ́ síbẹ̀ torí mi ò kàwé. Ṣó ti yé yín? Ó ti sápá mọ́ mi lọ́pọlọ òyìnbó tó pè yẹn. Wọ́n nínú ń bí ẹ gidi gan. Ó wá sọ lórí ètò wọn ló bara jẹ́ gan. Mi tí ì wo ètò yẹn. Ìdí tí mi ò dẹ̀ tí fi wò ni wípé tí mi ì bá tí ì ready èsì nǹkan, ṣó ti yé ẹ? Ṣé wọn pé irú èmi yìí báyìí nìsín, èmi ò ń kọ́kọ́ gbọ́ ètò kí n tó ṣètò lé lórí most of the time, torí ọ̀rọ̀ tèmi, èmi gan ò mọ ibi tó ti máa ń wá, afẹ́fẹ́ ló máa ń gbé wá. Tí n bá ṣe jókòó sórí ètò báyìí, ẹ̀hẹ́n, ẹ wò Star Wizzy kò ní bàjẹ́ níbọ̀jẹ̀ rẹ wí ní fún rẹ̀ bọ̀jẹ̀ wọ gàrí Odùduwà Sunrise ẹ sóríire. Wọ́n ní extradition, expatriate or deport, repatriate, extradite. Ah, òyìnbó pa àwọn kan kàwé. Ah, ọmọ Yorùbá nù, wọ́n kàwé fọ́ lórí dànù. Dakwes kò dàbí ìwọ tó jẹ́ wípé ṣó ti yé ẹ má ti jẹ́ mu fún ẹ bẹ́ẹ̀ yẹn. Ìyá ìpínlẹ̀ ọ̀rọ̀, mo rí yín. Bàbá Lánrè Jìnàdù, ẹ káàbọ̀. Wọ́n ló ní issue gidi gan. Wọ́n ní báwọn ṣe ń wù ẹ́ yìí, in fact, ọ̀rọ̀ yẹn bó ṣe ń sọ, ó lè dá wàhálà lẹ̀ sínú àgọ́ ara ẹ̀ níbi tó o ti ń sọ. Wọ́n lòun tu bí ejò ni lórí ètò. Ó ní kí ló le tó yẹn? Ẹ jẹ́ kó máa ṣe, ẹni àná lára ń tà, kò lè ṣe kó má rí bẹ́ẹ̀. Ṣe bó lónìí dàjà ẹ̀ lóhùn. Èmi ti mọ ohun tó ṣe ẹ́, Àlìfùlání, mo mọ ohun tó ṣe ẹ́, torí wípé o fèsì gbìyànjú, o analyse ìgbésí ayé ìrandíran ẹ tó rò pé o analyse ọ̀rọ̀ ìgbìyànjú lórí péèjì ẹ. Mo wá padà wá fún pọ̀nrín gbá àyàlákù máa pọ́nrí máa pọ́n gbọ̀n ẹ lórí ètò. Mo wá sọ fún ẹ, in case tó bá gbàgbé irú ìran tó ti wá, irú ìran tó jẹ́ gangan, bẹ́ẹ̀ ṣe jẹ́ ní gbogbo àgbáńlá ayé, bí ìran ẹ wọ́n ṣe jẹ́, mo wá fi hàn ẹ́ pé má gbàgbé. Ó dà pé o ti ń gbàgbé ilé, o ti gbàgbé irú èèyàn tó jẹ́. Ó normal kẹ́ranko náà má fẹ́ máa ṣe bí èèyàn lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Àwa tá wà ń bí yìí la máa sọ fún ẹ pé wá ń bí ìran ẹranko lọ́lọ́run dá ẹ̀, má gbàgbé, ẹran ní ẹ̀, ó ń ṣe èèyàn rárá. Tó bá ń to category èèyàn, àwọn ìran díran pọ̀nrín pọ́n gbá ẹ̀ ò sí ń bẹ̀. Gbogbo ẹnu ni mo fi sọ. Ìyẹn ló wá ń dùn ẹ́ tó fẹ́ kó wọnú fóònù. Ìgbà tí ìwọ ń sọ history àwọn bàbá ńlá wa, kó dán wà torí pé ó ti mọ́ àwa létí, ó ti mọ́ wa lára. Ifá tẹ̀ bá sọ̀gbọ́n máa ń dàbí ìgbà tó yẹ pé ajá tí ń gbó iná rà kò wá ní gbó mọ́ ni. Ó dùn Àlìfùlání. Àlìfùlání ní òun máa pe àwọn Fúlàní ẹgbẹ́ ẹ̀ sí mi nítàlù ni wọ́n repatriate, extradite, expatiate ìyá ẹ̀ bọ́ síbo. Is that a joke? Just tell me you are joking. Hmm? Àtìgbà tó ti ṣe ètò yẹn tó ti wá rí mi kí n sọ̀rọ̀ yẹn, ó máa máa wò pé ẹ̀rù ti bà á, mo ti lé wọlé, ẹ̀rù ti bà á, ìyá ẹ̀ ti já. Àwọn tó dẹ̀ ń follow ẹ̀, ṣoṣo pé gbogbo àwọn tó wà lórí page ẹ̀ tí wọ́n ń comment, because mi ò tí ì wo ètò yẹn. Mo máa jókòó báyìí, àárọ̀ ọ̀la ni tí àwọn ọmọ bá ti lọ sílé ìwé, máa jókòó báyìí, máa wá máa gbọ́ làbárí ẹnu ẹ̀. Issue tó níyẹn mo fẹ́ máa gbọ́, kí wá máa fún ẹ ní àwọn èsì yẹn. Mi ìbá máa fún ẹ lésì sórí ọ̀rọ̀ ẹ, mi ìbá fi ṣe wípé kí n fi gbígbọ́ ṣaláìgbọ́ bí ọ̀rọ̀ Àyìnlá Ọmọwúrà. Ó ní fi gbígbọ́ ṣaláìgbọ́, wọ́n ń gbé ẹ lẹ́nu wò láti gbọ́ ohun wàá sọ ọ̀rọ̀ kàńdù tẹ máa dédé pa láàlẹ́ kalẹ̀ pé báwo ló ṣe jẹ́ tí ò ní tán létí yín. Ṣó ti yé yín? Orin Àyìnlá ni. So mo fẹ́ fi gbígbọ́ ṣaláìgbọ́ tẹ́lẹ̀, bọ́ mo wá wò pé kò yẹ kí n fi gbígbọ́ ṣaláìgbọ́, ó yẹ kí n lè sọ fún ẹ how stupid you are, because you are stupid.
Then àwọn tí wọ́n dẹ̀ wà ní orí page ẹ̀, mi ò mọ̀ bóyá Fúlàní ni kí n pè wọ́n, bí Yorùbá ni kí n pè wọ́n, toró lórí ibú lọmọ Yorùbá mi ìmíì tó gbé ẹ̀sìn kárí. Níbi tí wọ́n gbé ẹ̀sìn kárí dé, wọ́n lè mú gbogbo díndín ran kalẹ̀. Kì í ṣe pé wọ́n lè gan ṣe báwọn bàbá ńlá kú bàbá wa, àwọn bàbá wa nínú ilẹ̀ Yorùbá, àwọn kan lárí ìgbésí ayé wọn rè. Ẹ́ ààrẹ òpìtàn ọ̀la ní gbogbo ọ̀rọ̀ yẹn. Ẹ gbọ́ winiwini, ẹ gbọ́ jẹgbẹ́jẹgbẹ́, pátípátí pátí ẹ ọ̀rọ̀. Ó tán bí ò tán. Ṣe báwa rèé lọ́jọ́ kìíní àná nígbà tá à ń sọ, nígbà tá à ń sọ, tó bá jẹ́ ẹnu wa ló ti ń bọ́ ẹ pé kò ní respect o, irú àwọn wo ló bí o, àwọn wo ló ti rí o, irú ọmọ wo rèé o, tó mọ táwọn àgbàlagbà yẹn jẹ tẹ́lẹ̀ ẹkùn, ẹ̀pà ó ní káwọn àgbàlagbà kú, irú àwọn kinní kan wo nìyẹn, ọ̀rọ̀ burúkú wo nìyẹn? Ṣé bóun nìyẹn? Ṣé bóun ni gbogbo wa jọ ń rí? Alábòsí, àbòsí, àbòsí àti Yorùbá 5 and 6. Tẹ́ ẹ bá ti fẹ́ pa ìran Yorùbá mu, ẹ kọ́kọ́ yọ àbòsí kúrò ní ìgbésí ayé wọn, ẹ ti pa wọ́n run nìyẹn. Báwo lọ ṣe fẹ́ survive gbà tó jẹ́ pé nǹkan tó fi ń survive nìyẹn? Nígbà tí irú àwa yìí ń sọ pé àgbààgbà ta nílẹ̀ Yorùbá ò wọ́pọ̀, àwọn àgbààgbà ta ní nílẹ̀ Yorùbá ò dájú, olórí burúkú ló pọ̀ jù láàrin wọn, kì í ṣe gbogbo wọn, mo máa ń sọ nígbà náà. Ẹni mi ò ní respect, ẹni màá kú, ẹni torí nǹkan tó jẹ tẹ́lẹ̀ ẹkùn wọn lè ní kí n kú dànù, kí n má jí láàárọ̀ ọjọ́ kejì. Àwárí àkú o, ẹ mọyì àkàrà míì inú wọn ta ti jẹ, bá a ti ń dín bíi náà la ti ń dín, àjọ ń jẹ náà kúkú ní mi kú dá jẹ. Òótọ́ ọ̀rọ̀ tẹ́ ẹ̀ fẹ́ gbọ́ yẹn, àjọ sọ fúnra wa, etí ìwájọ máa di papọ̀ ni. Ṣó ti yé yín? Nígbà tí mò ń sọ nígbà yẹn, tí mò ń sọ wípé àṣé tí ò bá kàn wá, àṣà wa ò kì í mọ̀. Àṣé tí ò bá tí ì kan ẹlòmíì, àṣẹ ẹlòmíì máa ṣiṣẹ́ orí kíkún ní. Ẹ́ ààrẹ òpìtàn, ó ti kẹ̀yìn náà nìyẹn, ẹ̀yin náà ti mọ bó ṣe ń lọ nìyẹn. Nígbà yẹn tí mò ń ṣètò tí Yorùbá Nation ń gbóná lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́, irú yín lè worú fídíò wa, ẹ lè ní mo sọ worú fídíò wa yìí, kẹ́ sọ pé àà ń bọ́ lọ́ ti rí lè tẹ́nìkan òbí yìí, ó kú ti mọ́ wa lára bẹ́ẹ̀ tí ń pè wá náà. Ní ìsìn Nàìjíríà ti dọ́dọ̀ yín, all market ní báyìí, ẹ má jẹ́ ń tí ì lọ síbẹ̀ yẹn, ẹ má jẹ́ tí ì lọ síbẹ̀ yẹn. Alifulani, preamble ni mo wá ṣe fún ẹ lónìí. Fúlàní, kí ló sọ? Kí ni mo gbọ́ tán ló ń sọ yẹn? Wọ́n lọ́rọ̀ ká ẹ lára, wọ́n ló wá fẹ́, ó fẹ́ ṣẹjọ́. Nígbà mo kọ́kọ́ sọ fún baálé mi, baálé mi kọ́kọ́ rẹ́rìn. Ṣé o dẹ̀ ṣú àpá àwọn Fúlàní tó wà ní ẹ́mbásì ló fẹ́ ní kó wá bá mi ṣe ẹjọ́, ló fẹ́ ní kó wá sùn mí? Torí kò tí ì yé mi, kó là kó yé mi dáadáa. Ṣé orí, jẹ́ kí n sọ kinní kan fún ẹ, Àlìfúlání, jẹ́ kí n sọ kinní kan fún ẹ. Àwọn ẹbí ẹ, Àlìfúlání, ṣé o mọ̀ pé mo kàn write ẹ̀ síta ni lórí Facebook page mi náà? Ẹnikẹ́ni nínú Yorùbá, ṣó ti yé yín? Ṣé ẹ mọ̀ pé ọmọ Yorùbá mi ìbẹ́ ṣe máa ń gba ẹ̀sìn, tẹ máa ń gba wèrè mẹ́sìn ni ẹ fídíò bíi kẹ́ lọ gbé fún Àlìfúlání. Ẹ̀yin olórí burúkú ọmọ Yorùbá yẹn, a mọ̀ pé ẹ wà láàrin wa, ọmọ ti dàpọ̀ ń wọ́ọ̀dù. Àlìfúlání, àwọn ẹbí ẹ, tó ti yé ẹ, àwọn Fúlàní ẹgbẹ́ ẹ, àwọn ló fẹ́ pa Laji Abbas. Ṣó ti yé ẹ? Gbé lọ sí court. Èmi ni mo sọ bẹ́ẹ̀, mo dẹ̀ sọ àwọn ẹbí ẹ.
Tó mọ̀ pé ẹ̀yin náà lẹ wà nínú Boko Haram. Àwọn ẹbí ẹ̀, àwọn ni wọ́n fẹ́ pa ààrẹ Laji Abbas. Ó gbọ́ nínú fídíò tó ṣe ni, ó gbọ́ tó sọ wípé ẹni tó fẹ́ tó pe òun, tó message òun pé òun máa pa òun, ó ṣe fídíò call pẹ̀lú òun pẹ̀lú àwọn èèyàn pé Fúlàní ni. Ṣé Yorùbá nìwọ, àbá Haúsá, àbí Ìgbò? Àwọn ẹbí ẹni Alifulani, ẹbí ẹ, family members ẹ. Akúṣe òkú jẹ́ another surname, Alifulani. So it's easy láti jẹ́ kí àwọn èèyàn mọ̀ pé Fúlàní. Ṣé ó ti yí ẹ? Bẹ́ẹ̀ ni, ẹ̀yin lẹ fẹ́ pa. Kò dẹ̀ sí nǹkan méjì tẹ́ fẹ́ ti torí ẹ̀ pa, nítorí wípé ó ń sọ ìtàn, ojúlówó ìtàn ilẹ̀ Yorùbá ni. Take it to the court. Àwọn ẹbí ẹ ni wọ́n ti ń pààyàn nílẹ̀ Yorùbá láti almost how many years ago, tó ń pa àwọn ìyá wa, tó ń pa àwọn bàbá wa lọ́nà oko, tó ń rape wọn. Àwọn ẹbí ẹ ni. Ṣé kìí ṣe àwọn ọmọ ni? Ṣé kìí ṣe Fúlàní ni? Àbẹ́ ìkọ́ni herdsmen. Ṣé o rò wípé wọn ò mọ̀ yín ni ní gbogbo ìgbésí àgbà ńlá ayé yìí? Ṣé o rò pé wọn ò mọ̀ ni? Àbúrò pókè kúra la wà ní. Irú ọpọlọ wo ló wà nínú kíní tó dé mọ́rí tó rò pé o dé o gbórí kiri yẹn? Àgbá òfìfo nìyẹn. Pé tó bá ní ọpọlọ, o ò ní bọ́ síta lórí social media wá sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn. That is a US imam. Ṣé wọ́n ló fẹ́ rán wá síbí? Ẹ lọ gba visa nù. Ìyá wa sọ ní àá. Ó máa ga o. Ó máa wá ga o. Ó máa ṣe o. So o ti wá lọ dá gúrùpù kan lẹ̀, o ti ní o ti fẹ́ pe Ìṣẹ̀ṣe làgbà, o fẹ́ pè lẹ́jọ́, o fẹ́ bá ṣẹjọ́. Wọ́n ti wá ń dáwó jọ fún ẹ tó máa fi ṣẹjọ́ níta lọ. Àbáwọn ẹbí ẹ tó wà lẹ́ńbàṣì, àwọn ló fẹ́ pè mí lẹ́jọ́. Àbí tí n bá ti wá lọ sí ẹ́mbàṣì, wọ́n wá gbé mi láti ẹ́mbàṣì ilé yánu ọdún màlẹ́. Torí mò ń bá ẹ ka àwọn means tí o lè máa rò nínú brain ẹ, tó lè máa imagine, tó lè máa imagine. Èmi ò mọ̀, mo ò tí ì wo fídíò yẹn as we speak, mi ò tí ì wò. Lẹ́yìn náà tó wá ṣe fídíò yẹn, mo wá lọ sí, because èmi kàn lọ wo page yẹn, mo wò pé I don't even have the time láti fún ẹ ní response. Ìyá Ládìpẹ̀, ah, Alifulani ló fẹ́ gbé ìyá ẹ̀ lọ sílé ẹjọ́. Kò tí ì yé mi, mi ò tí ì mọ̀. Mo wá lọ wo page ẹ lẹ́yìn tó ṣe ètò yẹn tán, mo wá rí wípé ó wá gbé fọ́tò kan síbẹ̀. Always remember where you are coming from. Always remember where you are coming from. Alhamdulillah for a successful meeting. Ṣé ẹ rí? Ṣé rí kà? Ṣé ti rí? Ó wá lọ bá àwọn Fúlàní ẹgbẹ́ ẹ̀, àwọn repentant Boko Haram ẹgbẹ́ ẹ̀ tí Buhari fi sípò kó tó lọ. Ó wá lọ bá wọn ṣe meeting. Ṣé lórí pé bá ṣe máa gbé ìyá ẹ̀ wálé yìí náà? Ìyá ẹ̀ tó ti kú sínú kòtò. Ìwọ tó jẹ́ pé ò gbọ́njú, ò gbọ́njú mọ̀ ìyá ẹ̀ gan. Bí Fúlàní ṣe ń ṣe nìyẹn. Tó bá ti bímọ, tọmọ yẹn bá ti ń tó kò díẹ̀ bá ti ń nà tó ti di pé ó fẹ́ tọ̀ báyìí, lẹ́ ti máa ń lé ọmọ yín sí títì sí gbòòrò ayé.
Irú ìgbésí ayé tẹ máa ń gbé nìyẹn, ìgbésí ayé ẹranko ẹhànnà. Ìgbà tó jẹ́ wípé àfi bí ìdun lẹ ṣe ń bímọ, torí ẹ̀ lọmọ ò ṣe kí ń jọ yín lójú. Ó ní wọn ò fẹ́ lọ pé ìyá ẹ̀ lẹ́jọ́, bó ṣe máa lọ wú ìyá ẹ̀ jáde nínú kòtò tó ṣe máa bá ṣẹjọ́. So ó wá lọ bá àwọn eléyìí, ó wá ní alhamdulillahi for successful meeting, always remember where you are coming from. Àwọn repentant Boko Haram, ibẹ̀ ni wọ́n ti wá. Ṣe báwọn Yorùbá tó wà lórí péèjì ẹ lórí wọn ò pé? Àwọn Yorùbá tó wà lórí péèjì ẹ, àwọn ní orí wọn kò sọ nǹkan tó máa gbà fún wọn. Inú wọn náà ń dùn nìyẹn pé ó fẹ́ bá mi ṣẹjọ́. Àwọn á gbé ìyá ẹ̀ padà wá sókè kúra, àbí bẹ́ẹ̀ kọ́? Ó rí bó ṣe ṣẹnu gbọ̀ngbọ̀ bí ẹnu ilẹ̀ ríkà ni. Ó rí ni. Ó rí bó ṣe ṣẹnu ni. Ó rí bó ṣe rí ni. Ó mọ gbẹngbẹlẹ́kú. Wọ́n try ibikíbi tó bá wà ní ìsìn, try kó pronounce sọ pé gbẹngbẹlẹ́kú. Àdọ́rọ̀ máa ń dùn yín. Àdọ́rọ̀ máa ń dùn yín. Àmọ́ yín lè sọ. Màámi Sunshine, mo rí yín, love you ma. Bàbá Fádàrè, mo rí yín. Àṣé yín lè sọ, ẹ̀yin ò fẹ́ kán sọ sí yín. Ẹ̀ẹ́. Ṣé o máa sọ pé ò kì í ṣe Fúlàní mọ́? Wọ́n lẹ́bí ẹ, ẹbí ẹ, family member ẹ, ẹ níran. Kò síbì kan tẹ́ lè pè pé ẹ̀yin lẹ ní. Fúta jálọ̀n táwọn èèyàn gan kà yín mọ́ gan, kì í ṣẹ̀yin lẹ níbẹ̀, ẹ tún padà ẹ ṣe ń pa àwọn tó ní fúta jálọ̀n lọ lọ́wọ́lọ́wọ́ báyìí bí mo ṣe ń sọ yìí. Bẹ́ẹ̀ ṣe ń pa wọ́n láàárọ̀ lẹ́ ń pa wọ́n lọ́sàn-án lẹ́ ń pa wọ́n lálẹ́. Pípa yìí ni gbogbo ibi tẹ́ ẹ bá dé ní tó fi mọ̀ yín nìyẹn, pípa ni. Ìwọ tó jẹ́ wípé wọn ò tí ì bí ẹ gan, ẹ̀jẹ̀ ti wà lọ́wọ́ ẹ. Ẹ̀jẹ̀ àwọn bàbá, ẹ̀jẹ̀ táwọn bàbá ńlá bàbá ńlá kú bàbá ẹ tí wọ́n pa àwọn ẹni ẹlẹ́ni. Àwọn bàbá ńlá tèmi náà wà níbẹ̀ tí wọ́n pa lórí nǹkan ní wọn. Ẹ̀jẹ̀ wà lọ́wọ́ ẹ, Àlìfùlání. Ẹ̀jẹ̀ etí àwọn atrocities tí àwọn bàbá ńlá kú bàbá kùnrin pọn gbá ẹ dá, kò ó lè wẹra ẹ mọ́ ńbẹ̀. Wọ́n brutal gan. Ṣé o rò pé wọn ò mọ history ẹ̀ ni? Tó bá ń sọ pé Fúlàní, ó rò pé wọn ò mọ history Fúlàní. Ó wá fẹ́ sọ pé o fẹ́ sùn. Bàbá Owóníyì, bọrúbọyè bàbá mi. Ẹ ṣeun bàbá mi, ìwúre yín náà ló ń gbà lórí wa. Ìwúre gbogbo ẹ̀yin bàbá wa àti ìyá wa nínú ìṣẹ̀ṣe pátá, òun ló ń gbà lórí wa. Ṣé o rò pé bí ìjọ Nàìjíríà tó máa ní kán wá kidnap mi ni, àbí tó máa ní pé kí wọ́n wá dábùú mi lọ́nà odò àbí lọ́nà oko? Kí ni ìwọ gan ṣe ní, kí ni atrocities tó commit yẹn náà tán sílẹ̀kùn mọ́ ẹ pa? Ó ò pààyàn nìyẹn o, àfọwọ́rá lásán ló ṣe o. Wọ́n ní bó ṣe ṣe l'Amẹ́ríkà náà ló tún commit atrocity àkúmọ̀bí rọ́bò òótọ́ ní London. Wọ́n sílẹ̀kùn mọ́ ẹ níbi méjèèjì ni. O ò tí ì pààyàn nìyẹn, ọwọ́ pé ò tí ì pààyàn nìyẹn o. So o wá fẹ́ bá ìyá ẹ ṣẹjọ́, o wá nípa àwọn fámìlì ẹ ni wọ́n máa sue mí níbí. Ó yẹ kó ní kan fún ẹ visa ni. Nígbà tó bá wá lọ sí Italian embassy ni wàá wá mọ̀ wípé ó jura wọn lọ ti jàkadì kọ. Because nígbà tí wọ́n bá máa fi gbé orúkọ ẹ Sí inú system wọn. O mọ orin tó máa kọ fún wọn ni. Ẹ bá mi kí gbé ó lé o, ó lé o, ó lé o, ó lé o, ó lé o. Ẹ bá mi kí gbé ó lé o, ó lé o, ó lé o, ó lé o, ó lé o. Òun ni system wọn ló máa kọ pé beware o, olè dé o, alọ́kó lóhun kígbe, apanilẹ́kúnjayé, aláfọwọ́rá association, gàdàgbà gàdàgbà báyìí ló máa gbé sí. Wípé olè rèé o. Nítorí wípé gbogbo àwọn ayé yìí ó ti lu jára wọn. Ó ṣe nǹkan l'Amẹ́ríkà, wọ́n ti gbọ́ ní China, wọ́n ti gbọ́ everywhere. Tó bá fi data ẹ síbẹ̀, gbogbo data ẹ pátápátá ló máa yọ síta. Bó ṣe jẹ́ gẹ́nẹ́ ló ṣe máa gbé bọ́ síta. Ó ti rí báyìí. Yẹn concentrate lórí mọ́ínmọ́ín mi dáadáa. Ṣó ti yí ẹ bẹ́ẹ̀ yẹn? Kò sí. Kí ló dé tó o ṣe gba visa? Ó ti mọ̀ pé ò lè gba visa. Ó wá nípa àwọn ẹbí ẹ tó wà níta ló máa wá gbé ìyá ẹ lọ sílé ẹjọ́. Màá sọ fún wọn wípé bo mo ti mọ pọ̀nrín kan gbá wọn rí. Ìwé court yẹn, I'm yet to see it. Wọ́n lọ gbé àwọn Fúlàní tí wọ́n kò jọ ẹranko, kò jọ báwo lọ wọ́n àwọn repentant Boko Haram. Wá lọ gbé wọn wá ya fọ́tò pẹ̀lú wọn, wá ní Alhamdulilayi for successful meeting. Irú meeting wo nìyẹn? Ṣé lórí ọ̀rọ̀ Òṣàtọ́lá yìí náà? Ọmọ, mo rò pé yẹ kó kọ́kọ́ lọ gbé ààrẹ òpìtàn kó lọ bá ṣẹjọ́ pé Fúlàní kọ́ ló ń threaten ẹ̀. Bàbá rough rugged. Àbí ó jọ mí lójú ni, ó yà mí lẹ́nu. Ó yẹ kó lọ bá wọn. Ṣó ti yé ẹ? Kó lọ bá ààrẹ òpìtàn fúnra ẹ̀. Ìpèdè ìpàdé wèrè àtàsínwín. No, ó fẹ́ fi intimidate ni, ó fẹ́ fi intimidate ìyálàyà ẹ̀ ni. Ṣe àwọn pé ìyá ẹ̀, ìgbà tí mi ò ti kàwé yẹn, ó mọ̀ pé mi ò ka ọgbọ́n orí mi mọ́. Ó rò pé gbogbo èèyàn ló máa dàbí ìwọ tó dí ọpọlọ ẹ mọ́ fìlà ẹlẹ́dẹ̀ ẹ̀gàn abara gíọgíọ. Wọn náà wo bó ṣe rí. Fúlàní ẹgbẹ́ ẹ náà ló máa kó sílé. Àbí Yorùbá tó rí ẹ̀ ọ̀bà tún pé tó máa rí ìwúwọ̀ yìí tó máa sọ pé òun rọ́kùnrin. Ìwọ alátọ̀tọ̀. Èébú kún ara ẹ, èébú kún ara ìran ẹ àtìrandíran ẹ. Bá ṣe máa ń gbọ́ àwa òrírí àwọn bàbá wa ló sọ. Ṣe wọn pé history yẹn àwọn bàbá wa wọ́n máa ń fi history yẹn lẹ̀ fáwọn ọmọ láti gbọ́ ni. Àbúrò pé wọn kì í jẹ́ ká mọ̀ ni. Wọ́n jẹ́ ká mọ̀ wípé ẹ̀yin Fúlàní alátọ̀tọ̀ níyìn, ẹ̀dá ń tọ́lọ́kùnrin, ẹ̀ kì í dá oko. Tó bá jẹ́ lóò, tó bá jẹ́ rọ́ ni Àlìfùlání, ìwọ ṣe live video kò jẹ́ ká rí. Gbé John Thomas yẹ bọ́ síta. Ó ò dá tọ́lọ́kùnrin, ó fẹ́ wá máa bá rú àwa yìí sọ̀rọ̀. Ó fẹ́ máa bá rú àwa yìí sọ̀rọ̀. Ó dùn o. Iyọ̀ nìkan ni mò ń ṣèwúre sí pé kó dùn, because má wà careful fún yọ̀. Mo béèrè ní, it must be sweet. Bàbá mi, ẹ̀yin oníjèrìjèrì ló kó. Ẹ ṣé o, àwọn tó follow mi gan tún wicked jèmi lọ. Ṣé ò ń gbọ́? Oníjèrìjèrì ló kó. Ẹ̀yin alátọ̀tọ̀ ẹ kí tó bá ń kó ọkùnrin kalẹ̀ báyìí, ẹ̀yin Fúlàní ẹ̀ sínú ẹgbẹ́ àwọn ọkùnrin tó dáńtọ́. Fúlàní wo wo wo, Wo brọ́dà ẹ ló ti dé, ìyá ti fẹ́ rẹ́rìn yó. Sarumi Àṣìṣì, àbí kí ló ti ń pè brọ́dà ẹ, ó máa pè mí láǹtí òun. Mo lèmi àti Fúlàní ti jọ tán mọ́ra wa. Ẹ wo, ẹ má fọ́ fún Sàrùmí yẹn o. Fúlàní gidi ni, Fúlàní tí ò ní bá nínú. Fúlàní gidi ni tí ò ní go come nínú. Alifulani ó jura wọn lọ, kì í ṣe ti jàkadì. Má máa gbó mọ́, ó ti yí ẹ. Ajá ọdẹ nìwọ. Tí ajá ọdẹ bá gbó mọ́ pitbull, ó fẹ́ kú ni. Kò sí nǹkan méjì, ó fẹ́ kú ni. Lẹ́yìn kí o lọ ṣe meeting pẹ̀lú àwọn Fúlàní ẹgbẹ́ ẹ pé kí wọ́n yéé da ààrẹ òpìtàn láàmú. O ò mọ bá ṣe ń ṣerú meeting yẹn. Bá ìyá mi Yorùbá wuyì, ó pọ̀, ó pọ̀ fún ìyá Wàríìsì, àbí báwo ló ṣe ń pè ìyá Wàríìsì náà ni wọ́n lò. Ó pọ̀ o, wọ́n gbórí wọlé o. Ìyá Yorùbá wuyì, ẹ̀ka lẹ́bà. Ó máa ń lọ from one page to another ni. Àjọ pàdé ní Mali, mi ìdébẹ̀ rí, mi ò dé Mali rí láyé mi. Ẹ bá mi love comment Yorùbá wuyì, ẹ bá ń kí wọn káàbọ̀. Alifulani, jẹ́ kí n ríwèé kóòtù yẹn, jẹ́ kí n rí level tó bá máa fi dé ló máa fi mọrú ọwọ́. Ó dà pé ó fẹ́ fọwọ́ kékeré gbá ńlá. Ó dà pé ó fẹ́. Màámi Bukky Oguns, love you ma. Ẹ bá ń kí àwọn babies mi. Mọ́ínmọ́ín mi máa ń sweet gan. Àbí Alifulani, àbí wàá jẹ? Ó wọn kàn lè fún ẹ visa nítorí pé wọ́n lè fún ẹ visa nínú ìsìn. Wọn ò fẹ́ olè nínú olè jíjà. Yes, olè jíjà case ńlá ni, so wọn ò fẹ́ olè ní Italy. Ẹ o, Yorùbá Wuyì máa ṣe ètò, wọ́n máa ṣe ètò ní ìsìn. Èmi náà máa parí ètò yìí sódà máa lè lọ join wọn nípa Èṣù Day. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká darapọ̀ mọ́ péjì wọn o, ká lè lọ sọ o pẹ̀lú 100 àti babaláwo wa, bàbá Ifáṣínà. Wọ́n kí ó mo kí oríkì Fúlàní, mo kì í fún àlè Fúlàní. Orí ẹ̀ bẹ́ẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní wú bí ẹni tó jẹ gamọ́lé. Ah, so ó ti wá ṣe ètò, mo wá dákẹ́ for like almost 3-4 days. Ó wá rò wípé sòrò mú ìyá ẹ̀, kò ní dáa fún bàbá ẹ̀. Àwọn bàbá ńlá kú bàbá ẹ̀, kò ní yẹ wọn, kò ní ra gbá fún yín. Níbi tẹ́ ẹ sọ tẹ́ ẹ bá wa dé náà la wà yìí lórí ilẹ̀ Yorùbá. Ọmọ èṣù ni wá. Èṣù sọ pé òun fẹ́ bá yín jẹun, òun ti ready láti bá yín gbé, kẹjọ máa sùn, kẹjọ máa jí, kẹjọ máa ṣègbésí ayé yín. Ẹ sọ pé kò sáyè. Ẹ wá rò pé ó máa dúró lórí góńgó mú yín. Ẹ mọ àwùjẹ yín, ibẹ̀ la máa wà. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì mọ anything, ẹ̀ tí ì mọ, ẹ̀ tí ì rí nǹkan kan, ẹ̀ ń sọ Allahu Akbar. Tẹ́ bá mọ bó ṣe ń lọ gangan, tá bá fi hàn yín, tẹ́ bá rí gangan gangan, ẹ̀ ké wáyò àlà. Ẹjọ́ yẹn, kóòtù yẹn, mo fẹ́ rí. Tribunal tó fẹ́ gbé mi lọ yẹn, mo fẹ́ rí. Ṣé ó ti yí ẹ? Èṣù ti pàtẹ, èṣù ti pàtẹ wọn láwọn ò ní rajà. Bó jẹ́ kẹ́ ẹ tara yín di. Báwo ló ṣe ṣe, báwo lè ṣe ṣe tó ṣe kẹ́gbẹ́ mọ́ yín lọ́wọ́? Ó ń dùn ẹ́ pé mo sọ fún ẹ wípé àwọn bàbá ńlá kú bàbá ẹ̀ alọ́kó lòun kígbe ni wọ́n ìgbà tó lọ jalè l'Amẹ́ríkà yẹn, kò yẹ kó jọ wọ́n lójú.
Ọmọ ọkọ ni ẹ́, bọ́mọ ọkọ ṣe ń ṣe nìyẹn. Bí ọmọ ọkọ bó ṣe ń ṣe nìyẹn. In tó bá bá lọ́wọ́ àwọn baba ńlá kùkùnrin kan gbá ẹ ló máa ṣe. Ó yẹ k'anybody bí ẹ sí, ó yẹ kán ti rí wípé ọ̀họ̀ ẹ ti pé yóò rí. Tó o bá jalè gan, ó yẹ kán fura sí ẹ pé ó dàbí ẹni wípé ó dàbí pé ò kì í ṣojúlówó ọmọ Fúlàní. Torí pé o lè ní alọ́kó lóhun kígbe gbé wírí. Original òun làwọn bàbá ńlá kù màrí pọ̀ pọ̀nrí kan gbá ẹ. Òun ni wọ́n. Ibikíbi tí wọ́n bá lọ báyìí, ẹkún máa ń sọ ń bẹ̀ ni. Ibi tí wọ́n bá ti rí ayọ̀ báyìí, wọ́n máa ń fi ẹkún dá wọn lọ́lá ń bẹ̀ ni àti ìpayín keke. Ṣé báwo nìyẹn lórí ilẹ̀ wa lẹ́nu? Àtìgbà tí Britain tí wọ́n ti gbé ìgbésí ayé wa lé àwọn baba ńlá kú bàbá ẹ lọ́wọ́. Ibo nìgbésí ayé wa bá dé lẹ́nu? Ṣáà tí ìbọn ń bẹ̀, tá a dẹ̀ sì máa bọ́ ń bẹ̀ tí ò ní pẹ́. O ti ń rí fìrífìrí pa ní pẹ́ bọ́ ń bẹ̀ àbí? Tá bá ní ká lé yín, tá bá ní ká lé yín, ṣó ti yé yín? Tá bá ní ká lé, wọ́n ti dé o, Fúlàní wọ́n ti dé. Wo Alifulani, tó o bá ti lè sùn mí níta lóyè, o kì í ṣe ọmọ ọkọ Fúlàní, ọmọ àlè jágbajàgba ni ẹ. Tí ìwọ fún ara ẹ, àwọn bírọ́dà ẹ tó sọ pé wọ́n wà níta ló tó fẹ́ sùn mí yẹn, èmi máa béèrè lọ́wọ́ wọn pé ṣé mo mọ̀ yín rí, ṣó rí mi, you see me rí? Alifulani gangan fúnra ara ẹ tí mò ń bá sọ yìí, ìwọ gangan ni kó wá sùn mí. Ṣòro wípé Europe ó dàbí rádaràda tẹ́tí dálẹ̀ sí Nàìjíríà, tẹ́tí bá yé Áfíríkà jẹ́ ni. Ṣòro pé ó jẹ́ the same? Àbó ń sùn ni, àbó ń ṣí èrè ni, àbó ń ṣí èrè ni. London, àwọn òyìnbó London, kí ló ti ń porúkọ ẹ̀? Tí wọ́n gbé wa lé yín lọ́wọ́ gan, wọn ò lè jẹ́ kẹ́ wá constitute nuisance nínú ìlú wọn. Nuisance ẹ̀ ń constitute lórí. Ó rí ni pé shit hole òun ni Trump pè yín. Wọ́n ń pèlú kan ní ìlú Ìgbẹ́. Olórí wọn ń bẹ̀. Ojoojúmọ́ ló ń fìgbẹ́ kọ́ra. Ó ní bẹ́ẹ̀ ni kẹ́ ti máa ṣàbàṣà yín. Ẹ má gbé débí. Ó lọ sùn tí n bá ń gbé London gan o. London tó fi kọ́kọ́rọ́ yín lé, tó fi kọ́kọ́rọ́ kíní lé Ahmadu Bello lọ́wọ́. Ó lè dá rubbish wò ńbẹ̀. Torí wọ́n ti sọ fún yín pé gbogbo shit tán ní kẹ́yìn máa ṣe yẹn o, ibẹ̀ yẹn ni kó mọ, ẹ má gbé wá síbi. Ìlú òyìnbó ló ń pè bí. Ìlú òyìnbó ni wọ́n ń pè bí. Àwọn Fúlàní tí ò bá kí ń ṣe wípé olóòórùn olórí burúkú ẹhùn náà ní yín. Kí ló dé tẹ máa ń lo fake profile? Kí ló dé tẹ lè gbójú yín síta? Kí ló dé tẹ lè gbé full chest yín síta? Kí ló dé? Ṣe rí pé olórí burúkú ni yín? Ayé kò tọ́ TV, ẹ ṣeun jàre. Ṣe rí pé olórí burúkú ni yín? Kí ló dé tí ẹ ò lè gbé full chest yín? Kí ló dé tẹ̀ ń ṣí fake profile, ẹ̀yin Fúlàní orí Facebook? Wọ́n lé ẹ fẹ́ pa ààrẹ òkùnkùn. Mo wá sọ wípé àwọn family ẹ ló fẹ́ pa. Mo tuntun sọ. Tó bá ní ọmọ Yorùbá kan fẹ́ ṣe nǹkan kan bì kan, ẹ ìta ló níbí, wọ́n á sọ fún ẹ pé à àwọn ẹbí ẹ ni. Yes, Yorùbá ẹgbẹ́ mi ni. Kí ló dé tí ìwọ ṣe ń kọ àwọn àpéjọpọ̀ àwọn mọ̀lẹ́bí ẹ tó sọ pé wọn kì í ṣe ẹbí ẹ mọ́? Àwọn tó ń pààyàn lọ́nà oko, wọn ń ṣe Fúlàní bíi tiẹ̀ tí wọ́n rape.
Ṣé nítorí wípé ìwọ náà fẹ́ dá wo èèyàn bora díẹ̀ ló fi jẹ́ káwọn èèyàn tètè mọ̀ wípé ẹran burúkú ni ẹ́ tí wọn kì í jẹ? Ṣé nítorí wípé ìrísí ẹ ó fẹ́ jọ ìrísí tèèyàn ló fi jẹ́ kí gbogbo ìgbésí ayé mọ̀ wípé ọmọ ẹran ni ẹ́? O kì í ṣèèyàn rárá. Torí pé ìwọ náà ti ráṣọ wọ̀, ó máa da màálù kiri gbogbo ẹtí igbó. Torí ìwọ náà ti rówó ra social media, ó ti jókòó síwájú kínní, ó ti ṣòwò, ó ti bóra, ó ti bó ọpọlọ orí ẹ mọ́. Gbogbo rògbòrògbò ọwọ́ ẹ tó dàbí o tó rí kànáńkìní kò jẹ́ kó o tètè mọ̀ wípé ìsan ẹran òun ni wọ́n ti gbé bí ẹ. Ó mà ṣe o. Ṣàkì ń ṣe bí ọ̀rá, egungun náà lòun fẹ́ máa ṣe bí ẹran. Ó mà ga o. Imí ẹran nídìí èèyàn ṣẹ́jọ́ yín ni. Ọkàn yín tiẹ̀ ti wá balẹ̀ lé wa lórí. Ọkàn yín balẹ̀ gan lé wa lórí o. Kí ló dé? Ẹ ti rò wípé ó ti tán fún wa náà nìyẹn nílẹ̀ Yorùbá. A ti bọ́ sí yín lọ́wọ́ nìyẹn. Kò sẹ́ni tó lè gbà wá mọ́. Ta ló sọ yẹn fún yín? Ọkàn ẹ balẹ̀ gan o, Alifulani. Ó rò pé ó ti arrive. Because tí ò bá ń ṣe pọ́kàn ẹ balẹ̀ ni.
Uno, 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 dammi, uno.
No, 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 non lo puoi. No. Tó bá gbóúnjẹ lẹ̀ ò ní jẹun. Jẹkújẹ ló máa lé ká.
Mommy, please, mo máa jẹun, please.
Kí ló sọ?
Please, mo máa jẹun, please.
Na today? No.
Please.
Kò jẹ mímọ́, ò jẹun.
Mommy.
Vai dentro, adesso, go inside. Máa wọnú ilé lọ.
No.
Oya, go away from here. Get out. Now. Don't come and disturb me. Kò ní jẹun. Mọ́ínmọ́ín yẹn nísìnyí, ó máa jókòó, máa máa ronú díẹ̀ ni. Bó ṣe fẹ́ jẹ, ó fẹ́ jẹ hot dog inú ẹ̀. Alifulani. Ah, pé àwọn bàbá wa ní ilẹ̀ Yorùbá, ẹ má jẹ́ tí ìlọbẹ̀ yẹn ọ̀la ni, àárọ̀ ọ̀la ni mo máa tẹ́ fádà mi, mo máa múra dáadáa. Wàá rí àwọ̀ ọmọọba. Wàá ṣe kí ni? Wàá rí àwọ̀ ọmọọba ni màá fi wá máa tò fún ẹ lẹ́sẹẹsẹ. Alifulani, àwọn nǹkan tí ò yé ẹ pọ̀, ó pọ̀ ju ètò yé ẹ lọ. Ṣọ́ra àwọn bàbá wa tẹ̀yìn ń gbẹ́kẹ̀lé pé wọ́n ti àná ńlá ni wàá gbọ́ pẹ̀rẹ́pẹ̀rẹ́ ọ̀rọ̀. Àwọn nǹkan tí ò yé wọn gangan fúnra wọn ó pọ̀ ju ìtó yé wọn lọ. Bàbá Kálíbà, mọ́ínmọ́ín eyín ò ní pẹ́ jìnnà. Mọ́ínmọ́ín mélòó lélẹ̀? Mẹ́fà, ìkẹfà rẹ̀. Ìyókù máa ṣe níjọ́ mi, máa lọ gbé sínú freezer. Ṣé ó máa tó gbogbo wa báyìí? Bóyá ṣubí kọ̀ọ̀kan la máa bù àwa 75 la wà ń bí. Minus ẹ̀yin Fúlàní sọ arú mi minus you o. Tẹ wà ń bí tẹ́ ń búya lájà yín. Mo fẹ́ lọ bá ìyá wa Yorùbá Wuyì níbi tí wọ́n ti máa máa sọ̀rọ̀ nípa èṣù ọ̀dàrà. Èṣù dé yẹn, àwọn náà fẹ́ ṣètò lé lórí. Alifulani, stop it. Stop playing. Ó ga o.
Ó ga ọ. Òpònú èèyàn ń dàgbà o. Ẹ má máa rò wípé tẹ bá ti rí èèyàn tó rí gẹ̀dẹ̀mù tí wọ́n ṣekùn bí ikùn agbè, kẹ máa rò pé ọpọlọ wà lórí wọn. Àlìfùlání ó dẹ̀ bí àwọn ọmọ, àwọn ọmọ yẹn dẹ̀ ń rò wípé ọpọlọ wà lórí ẹ̀. Ó ní o, ó ní nǹkan kan tí wọ́n ń pè ní ọpọlọ. Torí tó bá ní ọpọlọ ni àwọn ọ̀rọ̀ tó ń sọ, tó ń sọ pé òun sọ, mi ó mọ̀ pé mi ò tí ì fetí ara mi gbọ́, wọ́n sọ ni. Wọ́n sọ ni. Wọ́n sọ pé ó sọ bẹ́ẹ̀. Àwọn wèrè Fúlàní tí wọ́n bá ti fẹ́ mú yín, wọ́n máa ní scholars àwọn. Àwọn ajogun ló ń pè bẹ́ẹ̀. Tó bá ti lo scholars yẹn, ajogun. Ajogun ni wọ́n ń pè bẹ́ẹ̀. Ẹ má yẹ kan kan. Alifulani, ìpàdé dọjú ó dọ̀la lórí ètò níbi tí wàá ti máa gbọ́ ìyókù nínú àwọn ọ̀rọ̀ tó kù tó yẹ kó gbọ́. Ẹ jẹ́ ká fi Yorùbá Wuyì ló lákòókò yìí, ẹ jẹ́ ká fi ilẹ̀ fún wọn tó rọ́mọ èṣù làwọn náà. Ẹ wo ẹ̀yin tèmi, ẹ jẹ́ ká lọ pàdé lórí péjì Yorùbá Wuyì. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá tí tẹ̀lé péjì yẹn, bá mi tẹ̀lé. Ẹ̀yin tẹ́ dẹ̀ ti tẹ̀lé, ẹ ṣeun. Ẹ ṣáà bá wa pàdé lórí ẹ̀, ká lọ gbọ́ nǹkan tí wọ́n fẹ́ bá wa sọ. Orúkọ tèmi ò yípadà, orúkọ mi ní Òṣàtọ́lá Abímbọ́lá, ọmọ wọn nílùú Èkó ẹ̀rọ, olóòtú ètò Ìṣẹ̀ṣe Làgbà. Títí tá a ó fi pàdé, ìṣẹ̀ṣe á gbé gbogbo wa, ó dìgbà.